We dey pop like say we no go pop again. Come dey club like say we no go pop again.
Purchase your tracks today.
Just a freestyle.
Freestyle season. You know what I'm saying? It's your boy Francis. You know.
Owó hustle rè, hustle làwa náà, làwa náà. Owó industry, industry làwa náà. Yeah. Owó hustle rè, hustle rè. Pàdé mi hustle rè, hustle rè.
Purchase your tracks today.
Yeah. Owó industry, yeah.
So I no hear Yoruba, so I go know the kind flow I go flow it up. But I dey hear also, I know say they dey here. The flow dey enter.
Owó hustle rè, hustle làwa náà, làwa náà. Owó industry, industry làwa náà. See, we dey pop like say we no go pop again.
Hey,
Come dey club like say we no go club again.
That one enter.
That foreign girls like say we no go catch again.
Purchase your tracks
Enter, abeg.
Yeah.
Sha, na, sha, na, sha, na.
Please, Please, please.
Amaka Berenge Merenge.
Oh my God.
Say Francis, me say, she gon' body, I no understand. So I give her the thing and she said to her, I didn't make come through, let me tell you one thing, stop all those rushes. Yeah. I got a little money that can buy you one thing, you know the thing, stop the gallivanting. Ah.
Purchase your tracks today.
What's my brain?
04, 04, 2.
Yeah.
04, 04, 04, 2.
Yeah.
04, 04, 04, 2. Who dey call me now? Who dey call now?
One bed.
3 O 1 O T.
You know better call now.
Wọ́n lè lé, wọ́n lè bá o. Ẹ wo ọ̀nà tó mi bá wọnú àgbọ̀n wọn.
No,
Mo fún àlàyé lórí òde àlàyé tó jókòó ni.
Ẹni sùúrù aláùsá.
Wá wọn lè rí. Ẹ̀yin tajà ọ̀nà tó mi bá wọnú àgbọ̀n wọn lè bá. Up National Progress Èkó MCO wọ́n lé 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 wọ́n lè bá o. Olúọmọ wọ́n lé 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 wọ́n lè bá o. Ọ̀nà tó mi bá wọnú àgbọ̀n Ayédáadé Ayédáadé MC Olúọmọ o. Authority of National Progress o. Gbogbo ìlú Èkó pátápátá, gbogbo àti sáyẹ̀nsì Lagos State chairman kò sọmọlú IMC Olúọmọ ọ̀nà sọ. Èèyàn Mustapha Sego, my daddy. Èèyàn ti kú dẹ̀rẹ́ sí gbogbo Èkó. Alùbáríkà mi kú dẹ̀rẹ́ ti ìtìá alùbáríkà ní bàbá ní má ti rẹ̀ sí Ayédáadé mo ti yóò púpọ̀ ọdún ló máa wò ó bẹ̀. Ẹ̀yin tẹ̀ sí Olúọmọ tẹ́bẹ̀ ní kálẹ̀. Ẹ̀yin National Progress ajáláwa yìí Abdulhamade Sọ́yà. Ojú tẹ̀ fi wò wá, ojú yìí ò ní fọ́ o. Ẹ̀yin tàjà etí tẹ̀ fi gbọ́rọ̀ mi o, etí yìí ò ní di. Ayédáadé Musiliu ọ̀gá o. Ayédáadé Musiliu ọ̀gá wa. Branch máa lọ́nlẹ́ mẹ́ẹ̀ẹ́dá di bàbá. Àwọn náà ní ká kẹ́ MC Olúọmọ o. Lọ́nlẹ́ ẹ̀ máa dàdí branch chairman. Àwọn náà ní ká kẹ́ Ayédáadé Olúọmọ o. Up National Progress gbogbo àjá pátápátá. Lọ́nlẹ́ ẹ̀ máa dàdí ṣáàmánì. Àgbà kì í fún ògbó national lè kó o. Ọdún àlòdè wa. Àwọn tètè ọ̀sà olórí ọ̀dọ́ everybody gbogbo etí ọ̀sà. Bàbá mi kẹ́pẹ́ fún wa o. Alùbáríkà 2019 ó máa fi lè ṣèbùgbé òwò ẹ̀sà mi o. Oníkẹ́ bá mi tí kí báyìí dáàdi Bàrúwá. President fún ògbó national pátápátá kò sọ́mọ́lú ààrẹ gbogbo àgbáyé bó ṣe wá jẹ́ níyàn o. Ọ̀dà náà lọ́nlọ́ ẹ̀ òní kágógó sọdún ẹbí mi sàmí o. Ẹ ò dẹ̀ ní làlọ́ọ̀dì ẹbí mi sàmí o. My daddy ẹni ẹlẹ́ni kò ní gbà ṣe yín ṣe lọ́nlọ́ ẹ̀ my daddy. Wọ́n ní kí n máa kẹ́ MC Olúọmọ Ayédáadé wá mo sì ní ìhù yóò ṣéwù olórí ọ̀dọ́ fún gbogbo everybody pátápátá. Ẹni mo sì lọ́ọ́ láwà ìdù àmì àlùbáríkà lọ́nlọ́ ẹ̀ ìrì olókun ìrì ọlọ́sà kó wá wẹ́yìn rí. Ìrì olókun ìrì ọlọ́sà kó wá wẹ́yìn rí. Olórí ọ̀dọ́ ló ní kí n máa kẹ́ MC Ayédáadé wá authority ìfowó wa. Olórí ọ̀dọ́ gbogbo àjá pátápátá lọ́nlọ́ ẹ̀yìn ní sàlàyé mórí bàbá o. Ọ̀rẹ́ tẹ̀sán lọ̀gá o. Ọ̀nàrẹ́bù ọ̀bá bẹ́ẹ̀ ní kálẹ̀ ọ̀nàrẹ́bù. Gbogbo àjà ń dúpẹ́ lọ́wọ́ bá dádì.
Everybody wọ́n dúpẹ́ lọ́wọ́ lọ́lọ́ ẹ̀ lọ́lọ́ ẹ̀ gbogbo àjà pátápátá.
Èèyàn ti jàbíta.
Èèyàn ti jà pítà gbogbo àjà. Ó ṣe fọmọ kékeré, ó ṣe fún àgbààgbà o. Àwọn tìlú àjà o, wọ́n ní kò ṣe é nínú táàmà kí sẹ́nà ṣe ẹ up national progress tiwa tiwa o. Ẹ̀yin national, ẹ ò ní rí jagun, ẹ ò ní lálọ́ọ̀dẹ lọ́lá lọ́wọ́ wa. Èèyàn àbíjà máì dáàdì tọ́ba làṣẹ o. Àbíjà nìyẹn kú wa mi, àbíjà ní lálọ́ọ̀dẹ lọ́lọ́ èèyàn máì dáàdì àbíjà. Àwọn tàjà kọ́ lẹ́sọ̀ wọ́n ṣe tálà. Wọ́n lọ pa àsìkò wa náà rè o. Àsìkò tiwa náà rè é, ayé ẹ jẹ́ kó yẹ wá. Ó dẹ̀ máa yẹ wá ní ìgbà tá a wù abàjẹ́ sọmọlàkejì á o. Àwù abàjẹ́ sọmọlàkejì wá o. Wọ́n ní kẹ́sàn án fẹ́ lómi ìjẹun rẹ̀ ti.